Ọlọ́run alágbára, mo dúpẹ́ wípé ẹ kà mí yẹ gẹ́gẹ́ bí alààyè ọkàn nínú oṣù yìí. Mo dúpẹ́ pé ẹ jẹ́ kí n rí oṣù tuntun. Bàbá mi àti Ọlọ́run mi, nínú oṣù tí mo wà yìí, má jẹ́ kí orí mi ó gbàbọ̀dè. Má gbà kí ọ̀tá kó pa mí ní ẹkún kíkorò. Olúwa, má jẹ́ kí ìkà ènìyàn kí wọ́n fi ògo mi àti ayé mi ṣòfò nínú oṣù yìí. Bàbá mi àti Ọlọ́run mi, ní gbogbo ọ̀nà, má gbà kí ọ̀tá mi ó ṣe yẹ̀yẹ́ mi. Olúwa, mo bẹ̀ ọ́ nínú àánú yín. Ìjáde mi àti ìwọlé mi jẹ́ kó bí ire fún mi nínú oṣù yìí. Nínú ìgbìyànjú, mo ń gbìyànjú láti ṣe iṣẹ́ kárakára. Olúwa jọ̀ọ́, nínú àánú yín, ẹ fi ọrọ̀ àti ìbùkún pẹ̀lú ọlá rẹpẹtẹ, ẹ fi dé ìgbìyànjú mi ládé. Olúwa, ẹni tí yóò ṣiṣẹ́ tó mi, má jẹ́ ó pè mí lọ́lẹ̀. Ọlọ́run mi, mo bẹ̀ yín nínú àánú yín. Má gbà kí olóore mi ó pàdé ọ̀tá mi lọ́nà. Nítorí ọ̀tá mi ò ní sọ rere nípa mi fún olóore mi. Olúwa, má ṣe jẹ́ kí ìkà ènìyàn ó fi ahọ́n wọn ṣá mi lọ́gbẹ́ lọ́dọ̀ olóore mi. Aláàánú kan tó ju ẹgbẹẹgbẹ̀rún aláàánú, olóore tọ́rọ̀ mi ò ní sún, olóore tí ó máa fi ojú fo àṣìṣe mi, olóore tó máa fi tinútinú ràn mí lọ́wọ́. Jẹ́ kémi àti ẹ̀ kó pàdé ara wa ní oṣù yìí. Ọlọ́run mi, jẹ́ kàdúrà ó gbè mí. Olúwa, jẹ́ kémi náà kó àjọ àdúrà nínú oṣù yìí. Ìṣẹ̀dá mi má gbà bọ̀dẹ̀. Orí mi má takò mí ní koríta àṣeyọrí. Olúwa jọ̀ọ́, fi àánú àti ojú rere pẹ̀lú ìrànlọ́wọ́ tó ga fi bá mi ṣe, fi bá mi rin ìrìn àjò yìí láyọ̀ àti àlàáfíà. Olúwa, fi àánú, ojú rere àti ìbùkún ńlá pẹ̀lú ààbò tó nípọn fi bá mi rin ìrìn àjò oṣù yìí láyọ̀ àti àlàáfíà. Jẹ́ kí n lè máa yìn ọ́ títí láéláé. Ẹnu ọpẹ́ mi má mà jẹ́ ó kàn. Bẹ́ẹ̀ ni kó rí o. Oṣù yìí kó sàn mí síre. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ náà sọ àdúrà yìí bẹ́ẹ̀.